Tí ọ̀gbọ́ tara bá wí ní níwọ̀nba, kìí ṣe yìí nìkan, nítorí bá tún dáa náà ká má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn nǹkan tá a ti ṣe lẹ̀ tó ti dá, tá bàbá wa ti jẹ̀yà lórí rẹ̀, tí wọ́n ti ṣe kalẹ̀ lé àwọn tí wọ́n tún ṣe lọ́wọ́, tá a bá rẹ̀ tó bá fẹ́ fọwọ́ bàjẹ́ kàn, ká kọ̀, ká ṣàtúnṣe lórí rẹ̀, kó lè yọ kálukú wípé kó yọ kálukú, kó yọ ọmọdé, kó yágbà, kó yára àta, kó yára lé, wípé Yorùbá Nation kìí ṣe ètò téèyàn lè fọwọ́ àbùkù kàn, kìí ṣe ètò tẹ́ ẹ lè gbé lórí tẹ́ máa fi ja ìjà àjàngílà. Yorùbá Nation kìí ṣe ètò tẹ́ gbé dání tẹ́ máa fi kẹ́wọ́ wípé ilẹ̀ torí rẹ̀ fi ń bá ẹnìkan wí. Gbogbo wa la ní Yorùbá Nation o, gbogbo wa pátápátá látòkè délẹ̀ la ní Yorùbá Nation. Àtàwọn Yorùbá tó gbà pé Yorùbá Nation ó ṣẹlẹ̀, àjọ níní. Kódà àwọn tí ó gbà pé láéláé àwọn ò lè gbà pé yóò wáyé, àjọ ní náà ni, torí pé tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀ nílé wọn lọlẹ̀ Haúsá, ẹ̀ nílé wọn lọlẹ̀ Ìgbò. Irú wọn ní sì jàǹfààní ìlú, irú wọn ní jàǹfààní ẹ̀jú. Ìníta yìí, mo ka ọ̀rọ̀ kan lórí Facebook, mo rí bàbá àtìyá tí wọ́n ń fọmọ kékeré kan lọ́tọ́ lòní lọ school, tọ́sá yàrá táwọn méjì ń wọ lọ pé wọ́n lọ school. Ẹ̀ rí i pé wọn ló dé yẹn láti ẹrú lórílẹ̀‐èdè ń sìn yìí, tí wọ́n sọ big grammar, big grammar. Àwọn ẹni dé yẹn lálá jákàjà àti ọ̀fẹ́ lọ school gbà ìkéré ló dé yẹn lálá sí yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó padà rí. Gbogbo àwọn tó takú dandan yìí pé ìpátá wọn fi ń ṣe, ìpáàlẹ́ wọn fi ń ṣe, wọn fi ń dàlúrú ni, táyé tá a sì dàlúrú. Káwo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ iná jẹ́ ń bẹ́ wulẹ̀ tí wípé ọ̀rọ̀ tí Masbi TV sọ yẹn, àbí ká correct ẹ̀ dáadáa o, torí pé ojú jàǹdùkú lọ́pọ̀lọpọ̀ máa fi wà àwọn ọ̀gá wa, àwọn bàbá wa lókè, àwọn màmá wa jẹ́ ń struggle lórí wípé pé kò yóò tètè bọ́ sí, kó wáyé wọ́rọ́wọ́, kó wáyé pẹ̀lú àlàáfíà, kó wáyé pẹ̀lú rọrùn. Ojú jàǹdùkú wọn máa fi wò wọ́n, ojú ọmọ àta tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ rí pé bàbá wa Chief Sunday Olóyè Adéyẹmọ èké Ìgbòho, gbogbo gbáradì wọn náà ń pariwo pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, sùúrù láfi ṣe táfi gbà, kò sí jàǹbì kankan, kò sáńdà dúró bì kankan, kò sí fìtínà bì kankan. Àwọn ọlọ́pàá wá wo látòkè délé wọn, wá lanú lẹ̀ pé ha, àwọn ò tí ì rí ètò báyìí rí. Kéèyàn pọ̀ buhaya tó báyìí kan láwọn ṣe rally, kó sì má sí jẹ́ ẹyọ kan, wọ́n sì gbọ́ra wọn yé. Tọ́gà bá ti ní fẹ́m, òǹkàlùkù dákẹ́ ni. Tọ́gà bá níbi báyìí tó ń lọ, òǹkàlùkù gbọ́nà bẹ̀ ni. Kò sáà ń jayàn rárá, kò sáà ń sira ẹni gbọ́, kò sínú káwọn kótó akóra wọn jọ pé bẹ́ẹ̀ kọ́ báyìí láṣẹ, kò ṣẹlẹ̀ rí. Àgbẹ̀ mi fi gbà wípé tó Ọlọ́run ni lèmi fi gbà, lọ́kàn mi fi ń sọ fún mi wípé pẹ̀lú ògo tọ́lọ́run ọba yóò wáyé lágbára tọ́lọ́run ọba láìpẹ́ láì jìnnà, lọ́nà rọrùn, lọ́nà àlàáfíà, yóò wáyé o, yóò wáyé. Ń padà bọ̀ ní tó mú mi ṣètò gangan, àtẹ̀tẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ ètò nígbà tí mo bá padà dé. Ṣùgbọ́n tí mi bá tọ̀ báyìí, gbogbo àwọn tí ó bá jẹ́ new viewers, àwọn tẹ̀sán wo fíìmù mi tuntun tí ò rí channel mi rí, ọ̀rọ̀ yẹn ò ní yé wọn. Ọ̀wọ́n tí mo sọ yìí ń sìn yìí, mo ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fọ́pọ̀lọpọ̀. Àwa bọ́ sórí ìkúnkùn ètò Masbi TV, yóò gbọ́ pitipiti ọ̀rọ̀, á sì níyè, á sì làákàyè, làákàyè tó kù díẹ̀ káàtó yẹn, á ṣàtúnṣe lórí ẹ̀, á ṣe àtúnṣe lórí rẹ̀ o, torí pé Yorùbá Nation yìí, lágbára tí tóbi Ọlọ́run, lágbára tóbi Elédùà, lágbára tóbi Jesus Christ, yóò wáyé láìpẹ́, kò sì ní jìnnà. Tó ojú rere la fẹ́ kí oníkálukú ọmọ fi àwọn tí ò tí mọ̀ tí a ń gbọ́ sí kánú ọmọ darapọ̀ ọmọ pé tó àlàáfíà ní ń padà bọ̀ wá káwá bẹ̀rẹ̀ ètò.
Ó kí gbogbo wa, gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri àgbáyé. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nílẹ̀ yìí ní lórí ilẹ̀ Yorùbá tá a wà yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri tó fi dé diaspora. Mo kí wa wípé ẹ kúrọ̀lẹ́ lásìkò níbi tẹ́mi wà báyìí. Lásìkò yìí gangan, ìrọ̀lẹ́ la wà yìí, ìyẹn nílùú Nàìjíríà báyìí, ìrọ̀lẹ́ la wà. Sọ àwọn atọ́lọ́mọba wa ní àsìkò wa ṣe déédéé, mo fi àsìkò náà kí wa pé a kúrọ̀lẹ́. Àwọn tó bá jẹ́ wípé ó bọ́ sọ́wọ́ àárọ̀ fún wọn, mo kí wa wípé ẹ káàárọ̀. Àwọn tó bá bọ́ sí ọwọ́ ọ̀sán, mo kí wa wípé ẹ káàsán. Àwọn tó bá bọ́ sọ́wọ́ alẹ́, mo kí wa wípé ẹ kálẹ́. Pàápàá jùlọ àwọn tó bá tún wá bá lọ́wọ́ òru, mo kí wa wípé a kú òru. Òru ò ní ru mọ́ wa, àmì àṣẹ. Kí n tó tẹ̀síwájú, kí n tó kí àwọn bàbá wa ọba aládé, ọ̀rọ̀ Masbi TV òun ni mo mú wá. Àárùn lẹ́nu ni, kò ì kúnná rárá. À ń jẹ́ lẹ́nu sàm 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 sàm, kò tí ì kúnná. Ẹ̀yin bàbá wa náà lè máa ń sọ wípé bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ọ̀tán lè kánná. Bẹ́ẹ̀ ni, gbogbo wa ni a ti rí àwọn fídíò yẹn wò, àbí a ti rí fídíò yẹn wò, gbogbo mi ṣe ń gé kélekèle kátà pé odidi rẹ̀. Mo bèmí nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ló ti rí fídíò tí Masbi TV ṣe lórí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta àti bàbá wa His Royal Highness bàbá wa ọba Orílẹ̀ Gbọ́n. Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà, mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ látòkè délẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa Onírìṣà, Káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, tó fi wá dé orí bàbá mi Ṣọ̀ún, bàbá gbogbo wa. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀kínní, káwọn ẹ̀sìn ọba wọn jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu yín lọ kánrin kése, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún gbogbo ẹ̀yin bàbá wa orí adé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, àlàáfíà fún bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Àgbà yín ó dalẹ̀, àgbà yín ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ìjà ẹ̀sìn, ogun ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta, Ọlọ́run ní jẹ́ kó wọlé Yorùbá, Ọlọ́run ní jẹ́ kó wọlé Ògbómọ̀ṣọ́. Tá a bá ṣàkíyèsí dáadáa, àwọn onílàákàyè, ọlọ́gbọ́n, olóye, tá a ti tẹ̀lé bí pìtìpìtì gbàsgbòs pìtìpìtì bí ti ń ṣẹlẹ̀ bọ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́ láti nǹkan bí ọdún 2, bí ọdún 2.5 sẹ́yìn, a rí wípé gbogbo wa ló ti yé kedere. Ní ìpìlẹ̀ rẹ̀ ní òye ọ̀pọ̀lọpọ̀, nípìlẹ̀ rẹ̀ ní òye ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàta, ní òye ọ̀pọ̀lọpọ̀ ará inú ilé, jẹ́ pé àwọn kọ̀ọ̀kan yẹn ló yé bọ̀. Nísìnyìí Ọlọ́run ti tan iná, ó ti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ìmọ́lẹ̀ Ọlọ́run ni ó ju ìmọ́lẹ̀ ènìyàn lọ. Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ sí i, sọ wá jẹ́ pé gbogbo tó wà nílẹ̀ pátápátá ń ló ti yé gbogbo aráàta, ìyẹn àwa tí a gbénú ìlú Ògbómọ̀ṣọ́, ń ló ti yé gbogbo àwọn tó ń gbénú ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá, àtonílé àtàlejò. Níta náà, àwa tá a gbé ìta, ó ti yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣe wá mọ̀ wípé kò sí bọ́rọ̀ ó ṣe yé àwọn míì tó, kò wípé ká má ṣe kéta tí wọ́n bá fẹ́ ṣe, kò wípé ká má ṣe àbòsí tí wọ́n fẹ́ ṣe. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ó rí wípé òdú ni, kì í ṣàìmọ̀ fólóko. Òdú ni o, kò kí ń ṣe àìmọ̀ fólóko, tó jẹ́ wípé lèmọ́mù gangan ni ló gbé ọ̀rọ̀ yẹn sórí íńtánẹ́ẹ̀tì, ni ló gbé sórí ayélukára, ni ló fi hàn gbogbo aráyé, ni ló tẹ̀lú Ògbómọ̀ṣọ́ gangan ló tẹ̀ sórí gbá oníkálukú ọmọ ìyọwó rẹ̀. Ọ̀rọ̀ Masbi TV ni ló bí ọ̀rọ̀ wá o. Ọ̀rọ̀ Masbi TV ni ló bí ọ̀rọ̀ wá. Wọ́n dẹ̀ níbi náà bá ti tán lásọ, ẹ̀jẹ̀ ọ̀tán lè kánná. Ṣùgbọ́n tí mi bá tọ̀ bí mo ṣe ń tọ́ bọ̀ yẹn, kò ní yé ọ̀pọ̀lọpọ̀ wa dáadáa, pàápàá jùlọ àwa tí a ò gbọ́ sí awuyewuye nípa oyè lèmọ́mú àgbà nílùú Ògbómọ̀ṣọ́. Àwa tá ò gbọ́ sí rárá, kò ní yé wa. Then àwa tá a gbọ́ sí partially, tọkàn rí kọjá létí wa, kò ní yé wa. Ńlọ jẹ́ kí n fẹ́ túṣu désàlẹ̀ kòkò, so that tí n bá mẹ́nu lé ọ̀rọ̀ Masbi TV, ọ̀rọ̀ yẹn wá yé wa yéké. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, bẹ́ẹ̀ ṣe nígbàgbọ́ náà mi wípé èmi ò túṣu désàlẹ̀ kòkò ni, ń sì yànnàná rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ń jẹ́ kí àlàyé mi kó kún, kó kún dẹ́mdẹ́m, débi wípé ẹni àwọn tí ò wo fídíò mi rí yóò yé wọn, àwọn títí ń bá mi bọ̀ tipẹ́tipẹ́ tá a ti ń wo fídíò yóò yé wa, àwa tá à ń wò ní ìdákúrekú yóò yé wa. Ẹ rí wípé ariwo tó wà ńlẹ̀ yìí lórí awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tí everybody ń pariwo wípé bàbá wa ọba Ghandi, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, wípé bàbá iná mọ̀ọ́mọ̀ fẹ́ yọ lèmọ́mù àgbà kúrò nípò lèmọ́mù.
Lèmọ́mù gangan ló da ọ̀rọ̀ yẹn rú lórí íńtánẹ́ẹ̀tì o, tó wá jẹ́ wípé gbogbo ìgbà yẹn òun nìkan ló dàbí ẹni pé fọ́nrán rẹ̀ rìn jìnnà, tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ti wò ó. Wọn ò mọ àwọn tí ń bá jà, ọ̀pọ̀lọpọ̀ mọ àwọn tó ń bá jà, ọ̀pọ̀lọpọ̀ mọ àwọn tó ń dojú ọ̀rọ̀ kọ, but ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ń gbọ́ lóríṣiríṣi. Ńlọ́wọ́ wọn mú ọ̀pọ̀lọpọ̀ dìde, tí wọ́n dìde ń dìde wípé kí ni ń ṣẹlẹ̀ sárákùnrin yìí? Ṣé wọ́n ń yàn jẹ ní ọba wo ló fẹ́ yọ ọ́? Ìgbà tí ọ̀rọ̀ ó tún wá fọ́jú papọ̀ pátápátá, tọ́rọ̀ dàrú, ó wá jẹ́ wípé ariwo tí ń pa ọba Kìrìsìtẹ́nì, ọba Kìrìsìtẹ́nì ló fẹ́ yọ lèmọ́mú àgbà nípò. Kò sí mùsùlùmí títí rẹ̀ ọgbọ́, kò sí mùsùlùmí kankan tí etí rẹ̀ ọgbọ́ tinú rẹ̀ ó dùn sọ́ba yẹn. Ẹ má jẹ́ ká tanra wa. Kódà Kìrìsìtẹ́nì gangan tí bá ń fẹ́ àlàáfíà láàrin ìlú, tí wọ́n ń fẹ́ ìdẹ̀rùn láàrin ìlú, tí wọ́n ń fẹ́ ká gbé ìgbé bàbá àtọmọ, tí wọ́n ń fẹ́ ká gbégbé àlàáfíà, kéku ọmọ ké bí eku, kẹyẹ ọmọ ké bí ẹyẹ, kí àwọn èèyàn kan máa fọhùn bí èèyàn tí ó gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ létí, tí ò ní kọ hà wípé àà kí ló kan Kìrìsìtẹ́nì nípa ayọ̀ lèmọ́mù. Ńlá yé wa dáadáa o, ńlá yé wa dáadáa, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, Kìrìsìtẹ́nì lágbára láti yọ lèmọ́mù, Kìrìsìtẹ́nì sì lágbára wípé lèmọ́mù tó wù mí nì wọ́n bá mi ṣiṣẹ́ ni mo fi ní pé ń yànnàná rẹ̀ lọ́nà tí ó gbà yé wa dáadáa, torí wípé tá a bá ní ká dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ń ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Àní dákẹ́, a máa jẹ́ lẹ́nu, a máa tún jẹ ni. Ọ̀rọ̀ mass burial ń ló tún tú eléyìí kalẹ̀, torí pé ọ̀rọ̀ yẹn ò yé rárá, ọ̀rọ̀ yẹn kò yé, ọ̀rọ̀ yẹn kò yé, kò yé rárá. Ẹ rí i pé níbi fídíò tí ó ṣe jáde tí gbogbo wa náà ti rí, ń sọ wípé bàbá àwọn ọba Ghandi, wípé wọn ì rí wọn níbi nǹkan tó dáa, wípé bí wọn ò ṣe láìkì Yorùbá Nation tí wọ́n jọba àwọn Fúlàní, bẹ́ẹ̀ náà ni wọ́n múra kankan, wọ́n ń sa gbogbo agbára wípé àfi kí àwọn yọ lèmọ́mù lóyè, gẹ́gẹ́ bí tí Masbi TV sọ níbi fídíò rẹ̀. Mo wá wo fídíò yìí, mo gbọ́rọ̀ ẹ̀, mo farabalẹ̀ gbọ́, mo wá rí i pé bàbá yìí, ọ̀rọ̀ yìí ò yé rárá, ọ̀rọ̀ yìí ò yé bàbá yìí bí tí wù kọ́ mọ, ọ̀rọ̀ yìí ò yé rárá. Kọ́dà kò mọ tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ níbi fídíò yẹn, ẹ tí bá ti ń bá àwa tá à ń bọ̀rọ̀ yẹn bọ̀ látẹ̀yìn, tọ́rọ̀ yẹn yé dáadáa, báwọn tọ́rọ̀ yẹn tó yé jùrú èmi yìí lọ, tá a bá wá wo fídíò Masbi TV, kọ́dà ẹlòmíì lè má ti wò débi kan tí ó fi pa, ẹlòmíì lè pé jẹun wò délẹ̀ kí n wo kátàkátà tí ń sọ, jẹ́ kí n wò sọkúsọ tí ń sọ, torí pé eléyìí ọmọ tí ń ṣẹlẹ̀ rárá, kò ríran rí tí ń ṣẹlẹ̀. Kódà òun gangan wá gbìyànjú láti garùn wo tí ń ṣẹlẹ̀ gangan, wípé kí ni ń ṣẹlẹ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbàdo Ògbómọ̀ṣọ́, tí ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ń pariwo pé ọba ló fẹ́ yọ lèmọ́mù lóyè, tó jẹ́ pé lèmọ́mù gangan ló lé ọba síta, kíkún kálukú ọmọ yọwọ́ ọba. Ẹ wàá rí yẹn. So mo á rí i pé ọ̀rọ̀ yẹn ò yé rárá, ọ̀rọ̀ yẹn ò yé bí tí wù kọ́ mọ o, kò sì múra, kódà kò gbìyànjú láti wí pé kóun ó ṣèwádìí lórí rẹ̀, kóun ó wo ohun tí ń lọ lórí rẹ̀, kóun ó délùú Ògbómọ̀ṣọ́, kóun ó bẹ̀bẹ̀ wò, kóun ó bìgùn kínní àwọn àwo ní ń bára wọn jà gan, bó lọ̀rọ̀ ṣe rìn gan. Ẹwà rí yẹn sìn, kó ṣèwádìí rẹ̀, kó dé ọ̀dọ̀ ẹbí Ayílára, kó dọ́dọ̀ lèmọ́mù Ògbómọ̀ṣọ́, kó dé ọ̀dọ̀ bàbá wa kábíyèsí, kó dé bí, kó dọ̀hún, kó dé wá, kó dẹ́yìn, kó wá ṣèwádìí lọ́wọ́ àwọn tọ́tọ́, kó ṣèwádìí lọ́wọ́ àwọn tó yẹ. Ìṣeéṣe kọ́mọ̀ lágbára láti parí ìjà yẹn. Ẹ rí i pé òun ò dúró ńdò kó parí ìjà. Tẹ bá wo fídíò tó ṣe jáde yẹn, Masbi TV kò dúró nídùú wípé ọba ilẹ̀ Yorùbá ìlànà bàbá wa méjèèjì, kò dúró nídùú bẹ́ẹ̀, kò sì dúró nídùú wípé lèmọ́ọ̀mù ọjà agbóyè gangan àti bàbá wa Ṣọ̀ún ọba Ghandi àtàwọn ẹbí Ayílára ìlú Ògbómọ̀ṣọ́ náà wọ́n wà.
Kó wá dé ibẹ̀, kó ṣèwádìí ń gòkínní, kó tọ̀ wọ́n yíká, kó ṣèwádìí, kó wá rí tí ń ṣẹlẹ̀, yóò wá mọ tí ó wà ńlẹ̀, yóò mọ tó lè fi ẹnu ara rẹ̀ sọ. Tọ́lọ́run bá wá ṣe lẹ́dàá tí ń sọ òtítọ́, tí ń sọ òdodo, yóò wá jẹ́ wípé yóò fi òtítọ́ hàn lórí gbogbo tí ń ṣẹlẹ̀, yóò fi òtítọ́, yóò fi òdodo hàn lórí gbogbo tójú rẹ̀ rí. Ẹ̀dá tó bá tún wá jẹ́ alábòsí nídàkejì, gbogbo tó bá lè kojú rí orí yí kọ́ rí yẹn tó hàn sí yẹn, tọ́lọ́run fi hàn yẹn, yóò tún yí sí ọ̀nà bòmíì. So tí àwọn fi hàn wípé á ṣé bàbá yìí tó sì rí ń tẹ́sẹ̀lẹ̀ báyìí àbí ń ṣiṣẹ́ owó tiẹ̀? Ṣé mọ̀ pé iṣẹ́ owó lórí íńtánẹ́ẹ̀tì yìí ó pín sóríṣiríṣi? Ẹ má jẹ́ ká tara wa. Àwọn míì wọ́n ń gbowó fún wọn lábẹ́lẹ̀, ẹ máa tako lágbájá, ẹ máa tako tàmẹ̀dò, ẹ máa sọ̀rọ̀ ń pa lágbájá, tó bá wí báyìí ẹ yí sí báyìí, tó bá wí báyìí ẹ yí sí báyìí. Sẹ̀ǹpá àwọn yẹn gbowó direct ni wọ́n gba contract nu. Àwọn míì sì ń bẹ, kò sẹ́nìkan kan tó gbé contract fún wọn, ṣùgbọ́n channel tí wọ́n gangan àwọn fẹ́ fi pawó, kí wọ́n gbé information tí àwọn èèyàn máa kọ́ ha ha tó kálukú ọmọ wò bí wọ́n ṣe ń wò sí ni ìlówó ọmọ wọ àkáǹtì tiẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ iná, ọ̀pọ̀lọpọ̀ ìpè iná wọ́n sì máa rọ̀jò ìpele lórí. Ẹ wá rí wípé kìí sowó gbígbà yẹn, kìí ṣe ìpè rírọ̀jò ìpele yẹn lórí ìlọ́jẹ́ tuntun sẹ́mi, kìí ṣe ló ṣe mí kàyéfì tí mo fi ń ṣàwọn fídíò tí mo ń ṣe yìí. N tó ṣe mí kàyéfì ni pé Masbi TV yìí kò rò láròjinlẹ̀, kò rò dáadáa, kò ronú kó tó ṣe fídíò yẹn, torí wípé ó lọ gba ọ̀nà ti Yorùbá Nation. Yorùbá Nation, ọ̀nà yẹn ló gbà wọlé, influence Yorùbá Nation pé à Yorùbá Nation tá à ń ṣe yìí ó, wípé bàbá wa Ọba Olúgbọ́n, wípé wọ́n fara mọ́ Yorùbá Nation gbogbo ọ̀nà, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fáwọn ọmọ Yorùbá. Èmi ò sọ pé rọ́ ni, mi ì dínà rẹ̀ yìí pé rọ́ ni, torí pé bẹ́ẹ̀ ṣe ń wè mí sìn, mi ò ní parọ́, mi dẹ̀ ní fi gbá kankan bọ̀ kan nínú. Èmi ò dínà pé wọ́n ṣe dáadáa o, wọn ò ṣe dáadáa, mi ò jáyàn àárín yẹn. Tí wọ́n bá ṣe dáadáa, ara wọn ni wọ́n ṣe é fún, àwọn ọmọ Yorùbá wọ́n ṣe é fún, gbogbo wa pátápátá náà ni wọ́n ṣe é fún. So èmi ò bẹnu àtẹ́ lu àárín yẹn, mi ì bẹnu àtẹ́ lù, ṣùgbọ́n ìpasẹ̀ Yorùbá Nation tó gbà wọlé yìí ìlọ́jẹ́ kọ́ ká mi lára wípé á téèyàn bá fẹ́ sọ̀rọ̀ sọ gàba dáyà sọ́kọ̀ dá dúró, má fi kọ́ Yorùbá Nation lọ́rùn, má fi kọ́ Yorùbá Nation lọ́rùn rárá, torí wípé Yorùbá Nation tó fi kọ́ lọ́rùn yẹn, àwọn tí ó bá nílàákàyè lórí ètò yẹn bí ṣe ń bọ̀ wá, tí ò nímọ̀ lórí rẹ̀, tí Ọlọ́run ò fi àárín yẹn hàn, táwọn náà ṣèwádìí ń pa rẹ̀, tí wọn ò sì kópa tọ́tọ́, tí wọn ò kópa tó yẹ lórí rẹ̀, ìṣeéṣe kí wọ́n má mọ àníyàn Yorùbá Nation. So báwọn bá ṣe wá ń rọ̀gbì èpè lé Masbi TV lórí, tí wọ́n ń bú u, tí wọ́n ń sọ ìsọkúsọ sí, bẹ́ẹ̀ náà wọ́n máa sọ lórí Yorùbá Nation, bẹ́ẹ̀ náà wọ́n máa sọ lórí rẹ̀. Tẹ́ máa ń sọ lórí Yorùbá Nation, tí lùmí yìí bá gbọ́, wọ́n ń bá èmi gangan wí, wọ́n ń bá èmi gangan wí, wọ́n ń bá Yorùbá Nation gangan wí. Àwọn bàbá wa tó wá wà wájú, tí wọ́n ń ṣe iṣẹ́ pitipitipitipiti bọ̀, tí wọ́n ń ṣe iṣẹ́ raburabu bọ̀ lórí ètò yìí láti rí i wípé Ọlọ́run kún wa, Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run wà pẹ̀lú wa, ètò yìí wáyé nírọ̀rùn àtàláfíà, tá ò fogun, tá ò fẹ́ wàhálà, tá ò fẹ́ fìtínà, tá a fẹ́ pé à ń lo àdá, à ń lò bọ̀, à ń lo àké, à ń lẹ òkó mọ́ra wa, à ń da ìlú rú, à ń para wa kó tó di pọ́ wáyé, àfẹ́ rárá. Làwọn bàbá wa yìí fi ń pariwo bọ̀ látẹ̀yìn wípé ètò àlàáfíà ni, ètò àlàáfíà ni, ètò tá a gbọ́ra wáyé, tá a ṣàlàyé tá à ń fẹ́, tí wọ́n gbé yẹ̀wò, táwa náà gbé yẹ̀wò, tá a pín gàrí wọ́ọ́rọ́wọ́. Yorùbá bá tiẹ̀ lọ lọ́tọ̀, iṣẹ́ ṣe káwùsà àti Ìgbò dì papọ̀ kọ̀ọ̀kan wa. Tí Yorùbá làwa ń jà fún, kí Yorùbá dá dúró lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ. Ní títí ń bẹ ní èròǹgbà àwọn aṣíwájú àwọn bàbá wa yìí ni àwọn bàbá wa Professor Banji Akíntóyè, kọ́lọ̀ ń kọ́ lọ́rọ̀ ẹ̀mí bàbá, kọ́lọ̀ ń kọ́ lọ́rọ̀ ẹ̀mí bàbá. Àgbà ọ̀dàlẹ̀, àgbà ọ̀dàlẹ̀, ẹ ó kó wa jẹ̀pẹ́ gẹ́gẹ́ bí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ eke Ìgbòho ṣàpẹ́ńtà bá ti dárúkọ bàbá wa Banji Akíntóyè, ká ní pé ẹ kó wa jẹ̀pẹ́, àgbà ọ̀dàlẹ̀, ẹ ò ní dàgbà yẹ ní dàgbòsì.
Á délẹ̀ lérí, á pè é délẹ̀ lérí, kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà, a ò ní rógun, a ò ní rí wàhálà. Ẹ̀wà rí yẹn. Then ká tún wo iṣẹ́ ribiribi tí bàbá wa olóyè Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, ká wo iṣẹ́ ribiribi tí bàbá yìí ń ṣe bọ̀ látẹ̀yìn, tí wọ́n tún ń ṣe lọ́wọ́, tí wọ́n ò dáwọ́ dúró. Ká wo iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe láàárọ̀, tí wọ́n ń ṣe lọ́sàn-án, tí wọ́n ń ṣe lálẹ́. Ká wo iṣẹ́ ribiribi táwọn tó jẹ́ medias, láwọn àgbààgbà wa bíi bàbá wa Kóìkí Media. Ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá yìí ń ṣe. Bàbá yìí ń rò pé wọ́n ń fìgbà kan sùn. Ah, Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run kó gba àníyàn wa rere, kó jẹ́ kí Yorùbá Nation wáyé ní kíá, kó sì wáyé lọ́nà ìrọ̀rùn àtàláfíà, kó má gbógun wá, kó ń gbogbo ọlọ wọ́ọ́rọ́wọ́, kọ́lọ́run wá jẹ́ ó pé wá, kó tún pé wá ju bí orílẹ̀-èdè ṣe wà lọ́nà lọ́pọ̀ àìmọye. Ká máa wá jẹ̀ka pé àbá ti yá ti pẹ́, àbá ti pín gàrí ti pẹ́, àmọ́ pé yóò dáa tó báyìí, àmọ́ pé yóò rọrùn tó báyìí. Kọ́dọ̀ ojú tá a fi ń wò pé yóò dá, ó tún dá nílọ́po ìlọ́po àìmọye rẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́n gbà fún wa. Àwa ní pẹ̀dín, a mọ̀ pọ̀ sí ni tá a fi wọ Yorùbá Nation, torí èmi nígbàgbọ́ rẹ̀, mo ní ìgbàgbọ́ rẹ̀ wájú Ọlọ́run bá àtìníyàn o, wípé Yorùbá Nation ó wáyé. Èmi ní ìgbàgbọ́ tọkàntọkàn, mo dẹ̀ nígbàgbọ́ tọkàntara wípé Yorùbá Nation yóò wáyé pẹ̀lú àlàáfíà, yóò wáyé pẹ̀lú rọrùn, yóò wáyé pẹ̀lú sùúrù, láì ní sí wàhálà, láì ní sógun. Tó bá wá wáyé tán, yóò pé wa, yóò gbè wá, á rèrè ń bẹ́ẹ̀, á ní kábàámọ̀ pa ṣe ya. Àmì àṣẹ. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń wá láti wá ṣe àlàyé fún gbogbo àgbáyé pátápátá, torí wípé ọwọ́ tí Mass B TV gbé yẹn lórí àwọn bàbá wa méjì yẹn, àwọn tí ó bá gbọ́ ètò yìí dáadáa, ètò Yorùbá Nation, ètò alálàáfíà, ètò alálàáfíà, ètò adékìlú ó tòrò, ètò adékìlú kí orílẹ̀-èdè ó túbà ó túṣẹ́, ètò tó dé tó gbá àlàáfíà dání, tó omi àlàáfíà ní mu, ìrìn àlàáfíà ní rìn, awọ aṣọ àlàáfíà yìí lọ́wọ́, tí ò sí wàhálà níbi kankan. Bó ṣe wá tẹ́gbà wàhálà síta yẹn bí yẹn Mass B TV, bó ṣe tẹ́gbà wàhálà sílẹ̀ yẹn, tó dúró ń dúró wípé òun fi Yorùbá Nation ìfi ń defend ọba kan, ìfi ń ṣàbùkù fún bàbá wa kejì, tó dẹ̀ jẹ́ pé àwọn méjèèjì bàbá wa ni wọ́n jẹ́, táàrí wọn ta dànù rárá. Gẹ́gẹ́ bí ṣe ń ṣàlàyé mọ́ bí fọ́nrán mi wípé ẹ̀ ń tẹ́ bá lórí ọ̀fẹ́ láti wo fọ́nrán tuntun, ẹ̀ ń tẹ́ ní orí ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí mo bá ṣe, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, tẹ́ bá ti wò ó tán, ẹ wò sàlẹ̀ fídíò yẹn, rí tí ẹ kọ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Aago yẹn ò nírù báyìí, ẹ fọwọ́ tẹ aago yẹn lórí, aago yẹn paradà, yóò yí sí aago oríṣi mẹ́ta. Aago mẹ́ta yẹn gangan, èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun, òní kẹ́ ẹ fi ká tẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n kọ AWL sí, òun gangan ní kẹ́ ẹ tẹ̀, ó wà lókè pátápátá, ẹ tẹ̀ ẹ́. Ìyẹn ni pé gbogbo fọ́nrán tá bá ti ń ṣe jáde lórí YouTube, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ mọ́ dọ́dọ̀ yín. A wà lórí live ni, agbésọ́ọ̀tì jáde ni, ẹ̀yin lẹ́kọ̀ọ́ mọ́ rí wa wò bí ìran. Subscribe yẹn ọ̀fẹ́ lọ́bádé, wọ́n ń jáwó lórí pé yẹn subscribe rárá. Mo fi Ọlọ́run bá mo fi ṣẹ̀rí, mo fi Jesus Christ mo fi ṣẹ̀rí, mo fọ̀rúnmìlà mo fi ṣẹ̀rí, mo yẹ já kọ́bọ̀ lórí subscribe. Ọ̀fẹ́ ni. Ọba ti tẹ̀ tọ́tẹ̀ notification tí fíìmù bá ti ń jáde, ìfani yóò mọ̀ wá báyàn ni ìrìn wá. Ìtumọ̀ ẹ̀ ní ẹni fi máa ń pariwo subscribe, ẹja subscribe, ẹja subscribe. Máa fọlọ́n bá fi bẹ̀ wá, ẹ dákun, ẹ má jẹ́ ó fò wá ru. Àwọn tá a bá ti subscribe, ilé wọ ọ̀nà wa kò ní bàjẹ́. Gbogbo tí bá ń lọ nílẹ̀ Yorùbá, a máa gbọ́ bí fídíò bá ti ń jáde, ọ̀dọ̀ wa ní mọ̀ wá direct. Lábẹ́ fídíò yìí gẹ́gẹ́, torí tí wọ́n kọ THANKS, super thanks, ẹ fi ká tẹ̀ lórí, ẹ follow yẹn náà, yóò kọ successful. Ẹ tún yìí lábẹ́ fídíò wọn kọ JOIN, ó lè gbé table bíi black tàbí table bíi blue jáde lábẹ́ fíìmù yìí lọ́dọ̀ tiyín. Irú colour tó bá gbé jáde, wọ́n wá kọ JOIN sábẹ́ rẹ̀, wọ́n kọ membership sókè rẹ̀. Ó dẹ̀ lè má gbé table jáde, kọ́ pé lábẹ́ fídíò yìí kan ẹ̀rì tí wọ́n kọ JOIN sí, ẹ fi ká tẹ̀ lórí, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ mọ́ membership nìyẹn. So wọ́n wá jẹ́ pé àwọn fídíò tó bá wá ní under membership, gbogbo ẹ̀ lẹ́rìí wò. Fídíò tó bá wá ní premiere, gbogbo ẹ̀ lẹ́rìí wò. Ẹ wàá rí yẹn, mo fi máa ń ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ fún wa kó lè yé wa. Subscribe yẹn, á ó di dandan ká ṣe é. Ìní ọ̀jẹ̀ ká máa rí fíìmù bí gbà tá à ń rí fà.
Àní ṣẹ̀ṣẹ̀ máa wá káàkiri gbogbo channel yẹn lárayá àti wò. Tí ìbá wa ń sọ wípé tá a bá wo fọ́nrán tuntun tán, mo wá bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ wá lórúkọ Allah, mo bẹ̀ wá lórúkọ Jesus Christ, mo bẹ̀ wá lórúkọ Ọ̀rúnmìlà, èyí tó bá jẹ́ tó ń kálukú kó mọ bẹ́ẹ̀. Tá a bá ti wo fọ́nrán tuntun yìí tẹ́ wá jẹ́ ká padà sẹ́yìn. Àwọn fídíò tí mo ṣe, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, wá wò lọ sẹ́yìn gbáà. Ẹ wò lọ sẹ́yìn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wá rí wípé ta tó iyọ̀dùn. Fídíò tuntun tẹ́ ẹ wò yìí yóò tún wá yé yín sí dáadáa. Mo fi ànẹ́ Muhammad, mo fi Jésù, mo fọ̀rọ̀mìlà, mo fi ṣẹ̀rí, yóò tún wá yé yín sí, ẹ tún wá rí ìtumọ̀ rẹ̀. Kódà láì béèrè lọ́wọ́ ẹnìkan kan, ẹ tún wá jókòó fúnra yín pé ah, ó tún yẹ kí fíìmù yìí tún dojú gbọ́ náà bí, ó yẹ kó tún la ọ̀nà bí, torí pé à ń ṣe àwọn fídíò yìí jáde láti kí mú kílẹ̀ Yorùbá tòrò, kó túbà, kó tùṣẹ́. Gbogbo àwọn ibi tá a bá rí tí kùdìẹ̀kudiẹ wà, ká ṣàtúnṣe rẹ̀. Kì í ṣe pé ká kàn máa bara wa jẹ́, ká máa búra wa. Tá a bá rẹ́ni tí ò dáa, tá ẹ tá a bá wí tí ò gbọ́, tara bá wí ní níwọ̀nba, kì í ṣe yìí nìkan. Ntọ́ bá tún dáa náà, ká má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn nǹkan tá a ti ṣẹlẹ̀ tó ti da, tá bàbá wa ti jẹ̀yà lórí rẹ̀, tí wọ́n ti ṣe kalẹ̀ lé àwọn ìta tó ń ṣe lọ́wọ́, tá a bá rẹ́ni tó bá fẹ́ fọwọ́ bàjẹ́ kàn, ká kọ̀ ọ́, ká ṣàtúnṣe lórí rẹ̀, kó lè yí òǹkálukú wípé kó yí òǹkálukú, kó yí ọmọdé, kó yágbà, kó yára àta, kó yára lé, wípé Yorùbá Nation kìí ṣe ètò téèyàn lè fọwọ́ àbùkù kàn, kìí ṣe ètò tẹ́ ẹ lè gbé lórí tẹ́ máa fi ja ìjà àjàngílà. Yorùbá Nation kìí ṣe ètò tẹ́ ẹ gbé dání tẹ́ máa fi kẹ́wọ́ wípé ilẹ̀ torí rẹ̀ lẹ́ fi ń bá ẹnìkan wí. Gbogbo wa la ní Yorùbá Nation o, gbogbo wa pátápátá látòkèdélẹ̀ la ní Yorùbá Nation. Àtàwọn Yorùbá tó gbà pé Yorùbá Nation ó ṣẹlẹ̀, àjọ níní. Kódà àwọn tí ó gbà pé láéláé àwọn ò lè gbà pé yóò wáyé, àjọ ní náà ni, torí pé tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀ ní lé wọn lọlẹ̀ Haúsá, ẹ̀ ní lé wọn lọlẹ̀ Ìgbò. Irú wọn ní sì jàǹfààní ìlú jù, irú wọn ní jàǹfààní ẹ̀ jù. Ìníta yìí, mo ka ọ̀rọ̀ kan lórí Facebook, mo rí bàbá àtìyá tí wọ́n ń fọ ọmọ kékeré kan lọ tó lò ní lọ skul, tọ́sà yarí tá méjì ń wọ lọ pé ọ lọ skul. Ẹ rí i pé irú wọn ló dé yẹn láti ń rú lórílẹ̀‐èdè ń sìn yìí, tí wọ́n ń sọ big grammar, big grammar. Àwọn ní dé yẹn ńláńlá jákèjá àti ọ̀fẹ́ lọ skul gbà kékeré ẹ̀ ló dé yẹn ńláńlá ń sìn yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó padà rí. Gbogbo àwọn tó takú dandan yìí pé ìpátá wọn fi ń ṣe, ìpáǹlé wọn fi ń ṣe, wọn fi ń dàlúrú ni, táyé tá a sì dàlúrú. Ká wo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ńlọ́jẹ́ ń bẹ́ wulẹ̀ tí wípé ọ̀rọ̀ tí Masbi TV sọ yẹn, àbí ká correct ẹ̀ dáadáa o, torí pé ojú jàǹdùkú lọ́pọ̀lọpọ̀ máa fi wọ àwọn ọ̀gá wa, àwọn bàbá wa lókè, àwọn màmá wa ti ń struggle lórí wípé kétò yóò tètè bọ́ sí i, kó wáyé wọ́rọ́wọ́, kó wáyé pẹ̀lú àlàáfíà, kó wáyé pẹ̀lú rọrùn. Ojú jàǹdùkú wọn máa fi wò wọ́n, ojú ọmọ ìta tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí i pé bàbá wa Chief Sunday Olóyè Adéyẹmọ èké Ìgbòho gbogbo gbára ni wọn náà ń pariwo pé pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, sùúrù láfi ṣe tá a fi gbà á. Kò síjà ńbì kankan, kò sáńdà lúrú ńbì kankan, kò sí fìtínà ńbì kankan. Àwọn ọlọ́pàá wá wò látòkè délé wọn, wá lanú lẹ̀ pé ha, àwọn ò tí ì rírú ètò báyìí rí. Kéèyàn pọ̀ buhaya tó báyìí kan láwọn ń ṣe rálì, kó sì má sí jẹ́ ẹyọ kan, kí wọ́n sì gbọ́ra wọn yé. Tọ́gà bá ti ní fẹ́m, òǹkàlùkù dákẹ́ ni. Tọ́gà bá níbi báyìí láà tó ń lọ, òǹkàlùkù gbọ́nà bẹ̀ ni. Kò sáà ń jayàn rárá, kò sáà ń sira ẹni gbọ́, kò sínú káwọn kó tún akóra wọn jọ pé bẹ́ẹ̀ kọ́ báyìí láṣẹ, kò ṣẹlẹ̀ rí. Àmì èmi fi gbà wípé tó Ọlọ́run ni lèmi fi gbà, lọ́kàn mi fi ń sọ fún mi wípé pẹ̀lú ògo tọ́lọ́run Ọba yóò wáyé lágbára tọ́lọ́run Ọba láìpẹ́ láì jìnnà, lọ́nà rọrùn, lọ́nà àlàáfíà. Yóò wáyé o, yóò wáyé. Ń padà bọ̀, ń tó mú mi ṣètò gangan, àṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ ètò ní báyìí tí mo bá padà dé. Ṣùgbọ́n tí mi bá tọ̀ báyìí, gbogbo àwọn tí ó bá jẹ́ new viewers, àwọn tẹ̀sẹ̀ ń wo fíìmù mi tuntun tí ò rí channel mi rí, ọ̀rọ̀ yẹn ò ní yé wọn. Ọ̀wọ́n tí mo sọ yìí ń sìn yìí, mo ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fọ́pọ̀lọpọ̀. Á wàá bọ́ sórí ìpọ́nkùnrin ètò Masbi TV, yóò gbọ́ pitipiti ọ̀rọ̀, á sì níyè, á sì làákàyè, làákàyè tó kù díẹ̀ káàtó yẹn, á ṣàtúnṣe lórí ẹ̀, á ṣe àtúnṣe lórí rẹ̀ o, torí pé Yorùbá Nation yìí, lágbára ti tóbi Ọlọ́run Ọba, lágbára tóbi Elédùà, lágbára tóbi Jesus Christ, yóò wáyé láìpẹ́, kò sì ní jìnnà. So ojú rere la fẹ́ kí oníkálukú ọmọ fi àwọn tí ò tí mọ̀ tí a ń gbọ́ sí kánú ọmọ darapọ̀, ọmọ pé tó àlàáfíà ni. Ń padà bọ̀ wá ká wá bẹ̀rẹ̀ ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò mi, ètò wa tiẹ̀ là á pè. Ẹ káàbọ̀ padà sórí ètò wa. Ó ti kúrò létò ẹnìkan, ó ti di ètò gbogbo àgbáyé. Ẹ kò ní bàjẹ́. Ṣé ẹ rí n tó mú mi wá gan-an?
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Ẹ rí i pé bí fọ́nrán tí Masbi TV ṣe tó fi sọ̀rọ̀ sí bàbá wa Ọba Ghandi, Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Bàbá, ẹ kú sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ rí i pé bíi ti máa kí bàbá gbogbo gbà nìyẹn. Ọlọ́run dìídì fún wa bàbá yìí ni. Ọlọ́run dìídì gbé bàbá wa Ọba Ghandi sílẹ̀ Yorùbá ni. Ọlọ́run dìídì fún wa ní bàbá Ọba Ghandi ni láti tolẹ̀ Yorùbá. Iṣẹ́ tí wọ́n ṣe ti ta Yorùbá mọ̀sán nìkan. Bàbá Ọba Ghandi, bí àsọ̀gá mi kan àròsọ́fí á ní bàbá Ọba Ghandi mọ́ bá ṣẹ́ ẹ lọ, bàbá Ọba Ghandi mọ́ bá ṣẹ́ ẹ. Ìrántí orin yẹn mọ́, àwọn ẹni ọmọ bẹ́ẹ̀ ṣe ń kọ orin yẹn. Wọ́n ní kí bàbá Ọba Ghandi ọmọ bá iṣẹ́ lọ, kò sí wàhálà, kò sí fìtínà, ètò tọ́lọ̀ ti tò wá látọ̀run ni, ẹ mọ́ báṣẹ́ lọ. Ẹ rí i wípé Ọlọ́run dìídì fún wa ní bàbá Ọba Ghandi ni. Gbogbo ọwà túbà yóò túṣẹ níbi fídíò Masbi TV tí wọ́n fi sẹnu wátawàta wọ́tọ̀wọ́tọ̀ yẹn tí wọ́n fi ń sọ ìsọkúsọ. Wọ́n ń sọ wípé bàbá Ọba Ghandi, wípé ọba Fúlàní, ọba bòròró ni wọ́n, wípé ọwọ́ ti tẹ bàbá Ọba Ghandi, ọba Fúlàní, ọba bòròró, ọba àwọn darandaran yẹn ni wọ́n. Kódà Masbi TV sọ débi wípé bàbá ní màlúù ni wọ́n ń dà. Àbá mélòó ló ní màlúù lẹ̀ Yorùbá yìí? Àkọ́kọ́ ni pé kí n láàyè láàrin yẹn. Ṣé ẹ rí dúkìá ntọ́ bá wo oníkálukú ló lè rà? Bẹ́ẹ̀ ni ẹni ó bá rí wípé àgbò pé kóun máa sin àgbò tí ò fi dààmú ìlú, tí kò fi dààmú ìlú, tí kò fi dààmú ẹnìkan kan, tí kò fi dààmú anybody, tí ó sì fi dí òwò mi lọ́wọ́, why not? Tí ò lè ṣe ṣé báwọn èèyàn ń sin ẹdìẹ ńlẹ̀ Yorùbá, ṣé bí wọ́n ń sin ẹlẹ́dẹ̀ ńlẹ̀ Yorùbá, ṣé bí wọ́n ń sin ewúrẹ́?
Kò sí Mustapha lọ́dọ̀ yín, master.
Kò sí. So wọ́n ń sin oríṣiríṣi nǹkan ọ̀sìn ni là ń sìn nílẹ̀ Yorùbá, tó lè jẹ́ pé àjogúnbá látọ̀dọ̀ àwọn bàbá wa ni. Ṣùgbọ́n tá à ń pariwo lé lórí ni pé àwọn bòròró Fúlàní tí ń sin màlúù, tí ń sin ewúrẹ́, tí ń sin àgùntàn, tí ń sin àgbò yìí, tí wọ́n fi ń jẹ oko wa, tí wọ́n fi ń ba oko wa jẹ́, òní tèmi ń sọ̀rọ̀ lé lórí. So wá múra kankan wípé ọba Fúlàní, ọba bòròró yìí ni wọ́n. Ọ̀rọ̀ yẹn wá rú mi lójú. Ṣẹlẹ̀ bòròró la wà yìí ni? Ṣẹlẹ̀ Haúsá la wà yìí ni? Ṣẹlẹ̀ Fúlàní la wà yìí ni? Àbí máa bí iye ọmọ tẹ ọmọ tí ń sọ ni? Bàbá tó jọba láwa Yorùbá lórí, tí ń sì ń ṣe táwa Yorùbá ń fẹ́, tí gbogbo àgbáyé ń ṣàdúrà fún bàbá yìí, tí gbogbo àgbáyé pátápátá tí wọ́n ń ṣe àdúrà lẹ́kùnrẹ́rẹ́ fún bàbá yìí nílẹ̀ yìí lókè òkun wípé Ọba Ghandi, àríṣẹ́ tẹ̀ ń ṣe, ìgbà wo lẹ débẹ̀ ganan? Kẹ́ wo gbogbo àṣeyọrí tó náà ti fún bàbá yìí ṣe, tí bàbá yìí ó sì dáwọ́ rẹ̀ dúró, tí wọ́n dúró ń dúró wípé ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ gòkè àgbà. Ọba tó bá wá dúró tó ń tún ìlú kan ṣe nílẹ̀ Yorùbá, ibo ló ń tún ṣe yẹn? Ilẹ̀ Yorùbá generally ló ń tún ṣe. Toró ohun rere tọ́ba yìí ń ṣe yọmọ wà nínú ìlú yẹn. Àwọn tọ́jọ́ mọ̀ ìlú mi tẹ́ ń gbénú ìlú yẹn náà, àwọn náà mọ̀ lọ ṣe irú rẹ̀ ń lu wọn. Àwọn ọba mìíràn tẹ́ ń garùn wò wọn, àwọn náà mọ̀ kọ́pì irú rẹ̀, wọ́n mọ̀ ṣe. Àwọn náà tún máa rí nǹkan dá ń lu mi, wọ́n tún máa lọ́ǹtì ẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Yóò wá jẹ́ wípé ọ̀nà láti gòkè àgbà, láti tún gbogbo ilẹ̀ Yorùbá ṣe ni bàbá wa Ọba Ghandi wà lórí rẹ̀. Dẹ́n tá a bá wo ohun tí ń ṣẹlẹ̀ lágbègbè Ògbómọ̀ṣọ́ l'Ógbómọ̀ṣọ́, a rí wípé àwọn bòròró Fúlàní yìí hàn àwọn àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, wọ́n hàn wọ́n lè mọ̀, wọ́n hàn wọ́n lè mọ̀ tí kì í ṣe mọ̀ díẹ̀. Dẹ́n kò wá jẹ́ kó jẹ́ àlejò, kò jẹ́ kó jájèjì fún wa gba pé kì í ṣògbómọ̀ṣọ́ nìkan ni wọ́n ti ń hàn mọ̀. Fúlàní bòròró Haúsá yìí, ké àwọn darandaran, àwọn darandaran yìí, kì í ṣògbómọ̀ṣọ́ nìkan wọ́n ti ń hàn mọ́ o. Nílùú tí Masbi TV gẹ́kọ́ dákọ̀ lù rẹ̀, àfi bí ọba ságbẹ̀ ń bẹ̀. Kò síbi táwọn kinní yìí ò fúnra wọn sílẹ̀ Yorùbá. Wọ́n fúnra wọn káàkiri ni, gbogbo ibikíbi ni ẹ wà, gbogbo àwọn àgbẹ̀ wa ni wọ́n hàn lè mọ̀. So mo sì rí àwọn videos kọ̀ọ̀kan tó proof wípé bàbá Ọba Ghandi ò gbè lẹ́yìn bòròró kankan. Bàbá tán múra tán bẹ́ wulẹ̀ tìran Yorùbá wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá, ọmọ Yorùbá gbọ́dọ̀ gòkè àgbà, ni wọ́n tún wá pa àwọn Fúlàní bòròró kan sábẹ́ pé kí wọ́n máa dàlúrú, ni wọ́n tún wá pa àwọn Fúlàní bòròró kan sábẹ́ kí wọ́n máa pa Ìran ọmọ Yorùbá kọ́dé èyí tí mo fi ṣe fọ́nrán sẹ́yìn, mo fi ń bẹ̀ wá lórúkọ náà báyìí pé tẹ́ ẹ bá wo fọ́nrán tuntun tẹ́ ẹ tó ń lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn, ẹ wò ó lọ, ẹ rí fídíò bíi tí wọ́n ti ń sọ̀rọ̀ ọba Ghandi. Bóyá ọ̀kan lára àwọn olóyè bàbá sọ̀rọ̀ náà ni tí wọ́n ń ṣe interview fún wọn, tí bàbá yìí ń láàyè wa wípé àwọn bòròró kan sì pa ọmọléèwé kan, student kan tí ń dáko. Wọ́n pa àwọn aráàlú méjì kan náà, wọ́n ń sí àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀. Àwọn aráàlú náà wá yarí, wọ́n sun gbogbo ga wọn lọ, wọ́n họ. Ìgbà wọn padà dé, wọ́n ní tí wọ́n bá kọ́ gáà míì fáwọn, àwọn aráàlú ò ní sùn. Àwọn aráàlú lọ fẹjọ́ sùn bàbá ọba Ghandi, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Kìí ṣe bàbá gangan ni wọ́n ń sọ o, àwọn tó wà ńbẹ̀ gangan ni ń sọ o. Ọ̀kan lára àwọn tó wà ńbẹ̀, bóyá jóye bàbá yẹn ni tí wọ́n interview wọn bẹ́ẹ̀ bí àwọn fídíò tí mo ṣe sẹ́yìn tí wọ́n sọ lively wípé bàbá yarí ni pé ń bo ẹ ṣe máa yàn wá jẹ lórí ilẹ̀ wa, ẹ ṣe máa yàn wá jẹ lórí ilẹ̀ wa. Wọ́n ní kí wọ́n pè wọ́n wá, wọ́n pè wọ́n dé, àwọn bàbá bàbá wọn dé, ìyẹn àwọn Fúlàní bòròró yìí wọ́n dé. Kí lẹ̀ ń wí? Wọ́n ní báwọn ṣe sọ bẹ́ẹ̀ náà lórí ẹ̀ lè ṣe nǹkan kan lẹ̀ Yorùbá yìí, ẹ̀ lè ṣe aburú kankan tó tó tayọ tẹ́ tó ṣe yìí mọ́. Ẹ̀yin ní ẹ pa wọ́n léèyàn méjì, ẹ pa wá léèyàn méjì, ẹ pa Yorùbá méjì, wọ́n wá sun gàá yín, gbogbo gàá yín wọ́n sun. Ẹ̀yin wá ní tí wọ́n bá kọ́ gàá míì fún yín, wọn ò ní sùn lù, ìlú ò ní tòrò. Ọ̀dà àwọn tẹ́ ẹ pa, ẹ jí wọn, ẹ jí wọn. Tẹ́ ẹ bá ti rí wọn jí sáyé padà, gbogbo gàá yín tẹ́ bá sun, ọba gangan làwọn ò tún kọ́ fún wọn. Ara wọn balẹ̀ wọ̀. Òní Mass BTV wá ń sọ wípé bàbá Fúlàní, bàbá bòròró, ọba bòròró ni wọ́n. Ni ló fi yẹ kí yẹn máa kíyèsí ọ̀rọ̀ tí yẹn bá ń sọ. Ó yẹ kí yẹn máa kíyèsí ọ̀rọ̀ tí yẹn bá ń sọ. Tí yẹn bá dẹ̀ jọba ìlú, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tó bá jọba ìlú tó fẹ́ kí ìlú ó tòrò, ẹ wò Ògbómọ̀ṣọ́ bó ṣe wà ẹ́ sìn, Sábó ń bẹ, Kára ń bẹ, orílẹ̀ gbọ́n gangan òun gangan ní Sábó ní Kára. Tẹ bá tún lọ Ṣàgámù, Sábó ń bẹ́ẹ̀, Kára ń bẹ́ẹ̀, gbogbo ìlú ìlọ́fẹ̀ẹ́ ní àfìlú tí ó bá tóbi èlòkù bí wọn ò ti tóbi náà, wọ́n nígà tí wọ́n ń gbé ń bẹ̀. So láti ṣèlú kó tòrò, bí ìbá jẹ́ pé wà àwọn kinní yìí tí ò dáa, ṣé báwa náà ń lọ ìlú òyìnbó? Ṣé báwọn ọmọ Yorùbá kún diaspora tí wọ́n bá ọrọ̀ ajé lọ bẹ̀, táwọn míì ti sọ bẹ̀ ìdílé tí wọ́n ń gbé bẹ̀, tí wọ́n bá ń ba ibẹ̀ jẹ́, tí wọ́n ń pa àwọn òyìnbó ni, tí wọ́n máa fara rẹ̀ gbé ọ̀hún? Tí wọ́n ò lè fara rẹ̀ gbé ọ̀hún, torí wípé àwa náà ń gbèlú onílùú, a sì dá ìlú onílùú láàmú, a pa wọn, àjálè wọn, a bà dúkìá wọn jẹ́, a pa wọn gangan, a pa wọn lára. Iṣẹ́ tá à ń bá wọn ṣe, àbáṣẹ́ náà jẹ́, à ń ṣe yín dáa fún wọn, ìlà fi ń rí bẹ́ẹ̀ gbé làá náà fi wá lóore ṣe nílẹ̀ Yorùbá. Àwọn wá ń gbé ọ̀dọ̀ tí wá ń bí dẹ́ńkì tó lọ bẹ̀ yẹn. Ṣé báwa náà ń gbé òkè ọ̀yà lọ́dọ̀ wọn? Ṣé bá ń gbé Kaduna, ń gbé Kano, à ń gbé Kafanchan, à ń gbé Màídúgùrí, à ń gbé Sókótó? Kò sí ilẹ̀ tẹ́ ẹ lè lọ nílẹ̀ Haúsá tẹ́ ẹ ní bá Ògbómọ̀ṣọ́ ń bẹ̀. Kò sílẹ̀ tẹ́ ẹ lè lọ nílẹ̀ Haúsá tẹ́ ẹ ní bẹ́yọ̀ ọmọ Yorùbá ń bẹ̀ pìtìmọ̀ táwọn náà ń gbé bẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ ajé, débi pé àwọn míì gan ti darapọ̀ mọ́ wọn tẹ́ ẹ lè mọ̀ pé Yorùbá ni wọ́n. Tó bá jẹ́ pé wọ́n ń pa ìran Haúsá lọ́hùn-ún, gbogbo nǹkan ọ̀gbìn táwọn ń gbìn, wọ́n lọ sáná sí, wọ́n ń ba gbogbo ẹ̀ jẹ́, wọ́n ń hú gbogbo ẹ̀, wọ́n ń pa wọ́n lẹ́ran, wọ́n ń ba gbogbo dúkìá wọn jẹ́ lọ́hùn-ún, wọ́n ń ba ètò wọn jẹ́. Ṣé àwọn ọmọ fara gbé ara rẹ̀ gbé ọ̀hún? Ọ̀pọ̀ nǹkan àtúnṣe dáadáa ń bẹ. Ẹ mọ̀ye Yorùbá tẹ́ ti pa ní Haúsá máa bí ẹ̀yìn èèwòrán ni. Ẹ ojú yín ọ̀ lọ sáìdì ibẹ̀ yẹn ni. Ẹ wòye ọmọ Yorùbá tẹ́ ti gba ẹ̀mí wọn nílẹ̀ Haúsá, táwọn Haúsá ti gbẹ̀mí rẹ̀, àwọn Fúlàní bòròró yìí, tí wọ́n kàn fọ́n jáde, tí wọ́n sì kó ohun ìjà lé wọn lọ́wọ́, tí wọ́n sì fèsì ọmọ Yorùbá ń bẹ̀, tí wọ́n fèsì Ìgbò ń bẹ̀, gbogbo ìyà tí ìbá ṣe tẹ̀ tó sì máa pa wọ́n lọ. Sáwa ń parọ́ tá à ń sọ yìí ni. Ẹ́ dẹ́n bàbá wa náà ń sìn kéde pé ilẹ̀ Yorùbá yìí nìkan ni wọ́n gbọ́n ti gbé lu òyìnbó. Ṣé tí wọ́n bá wá ṣe dáadáa ń bi tí wọ́n ń gbé, kára ó balẹ̀, kéèyàn ó tẹ̀lé gbogbo òfin wọn, sáwọn náà lè pẹ́ ń bẹ̀ tó bẹ́ẹ̀? Kì í sáà ti pé wọ́n lé wọn lọ́hùn, ọba ni wọ́n wá jẹ́ lé, tó fi di pé wọ́n fi ọ̀hún kalẹ̀ tẹ́ fi wá túnlẹ̀ bàbá wọn ṣe. So àárín tá a bá gbé yẹ̀wò dáadáa ń sìn yìí, ṣé kí ọba aláwọ̀ àwọn Fúlàní tí ń gbé bẹ́ẹ̀, àbígbà tó bá jẹ àwọn Fúlàní tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ kún ó lé wọn dànù?
Àwọn Ìgbò tó ti wà, kún ó lé wọn dànù. Àwọn Haúsá tó ti wà ń bẹ̀, kún ó lé wọn dànù. Àwọn Egede, àwọn Mákúdí, gbogbo oríṣiríṣi èdè tó wà lẹ́yìn Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, torí táwọn tìjọba, kún ó lé ogun wọn dànù. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Àìgbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú wa yìí, àìlótìtọ́ pẹ̀lú òdodo pẹ̀lú wa yìí, bíba dúkìá wa jẹ́, pípa wá, bíbá àwọn ọmọ wa sùn, bíbá àwọn ìyàwó wa sùn, gbígbé wa kọ́ máa gba ransom lọ́wọ́ wa, ká tó máa pa àwọn míì pé tún gba ransom, àwọn tí wọn ò rí ransom gbà, wọ́n tún pa wọ́n. Ibi ló mú sóńkálukú. So báyìí ṣe jọ gbénu tá yóò fi parẹ́. Ṣùgbọ́n tá à ń jà fún ni pé tí Yorùbá Nation bá wáyé, òfin ó wà, yóò sì múlẹ̀ ju torílẹ̀-èdè tá a wáyé lọ. Táwọn náà ṣòfin tiwọn lọ́hùn, Yorùbá tí wọ́n bá mú tó bá da bẹ̀rù kún ó mú. Àwọn náà tó bá wá bí Haúsá, Fúlàní, bòròró tó bá wá da ilẹ̀ Yorùbá rú, tó fi sì ń bẹ kófin ó mú, ọwọ́ òfin lé ó mú, kìí ṣe yan. Ṣùgbọ́n ẹ̀sìn ọba tó ti jẹ tó bá gbogbo àwọn ẹni yìí ń bẹ, kò lè lé wọn. Ètò kálàáfíà wà ní bàbá dẹ̀ ń lé. Bàbá ò dẹ̀ gbè lẹ́yìn anybody, bàbá ò gbè lẹ́yìn anybody o. Ẹ ṣe mọ hàn wá lè mọ̀ nílùú yín lọ́hùn lókè ọ̀yà lọ́hùn sì ẹ̀ hàn wá lè mọ̀. Ẹ tún wá bíi gangan, ẹ tún kílèmù pẹ́yìn lẹ́nilẹ̀. Níbo lẹ ti nílẹ̀? Àwọn àgbẹ̀ wo lè yan fanda lórí ilẹ̀? Ó di tọ́pọ̀lọpọ̀ fi sí àgbẹ̀ kalẹ̀ torí pípa yìí. Ó di tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sá fún sí àgbẹ̀, tí èsì pé kò ságbára tí wọ́n fi ṣe, tí èsì pé kò sówó tí wọ́n fi ṣe, ẹ̀rù wa ń ba oníkálukú. Àwọn tí ń ṣe gan, inú fu àyà fu iná fi ń ṣiṣẹ́ àgbẹ̀. Tí wọ́n bá dáko lẹ̀ rẹpẹtẹ tó dáa lásìkò ìgbà tó yẹ kí nǹkan oko ó dáa, lẹ́ẹ̀dá màálù síbẹ̀, lẹ́ẹ̀bà gbogbo ẹ̀ jẹ́. Bàbá wo sì fìgbà kan dóńdó wípé òun support wọn. Ẹ lo Ògbómọ̀ṣọ́ kọ́ kẹ́ lọ ṣèwádìí. Wọ́n fi ṣe fídíò jáde. Ẹ lo Ògbómọ̀ṣọ́ kẹ́ lọ ṣèwádìí. Mo sọ pé ẹ tẹ́ bá wo fọ́nrán tuntun mo bá ṣe, dákun torí Ọlọ́run ọba, ẹ tún lọ sẹ́yìn, ẹ wà àwọn fọ́nrán tí mo ṣe sẹ́yìn, ẹ máa bá àwọn òtítọ́ òtítọ́ pàdé tí ó wàá máa mú fídíò tuntun tẹ́ ẹ wò yẹn kó tún nítumọ̀ rere, kí ìtumọ̀ rẹ̀ ó tún kún, kó tún pé dáadáa lójú yín. Mo fi sọ pé Mass B burial, ah, Mass B TV, wọ́n need the special orientation, wọ́n need ìdánilẹ́kọ̀ọ́ lórí struggle tó wà nílẹ̀ yìí. Kì í ṣe pé wọn ò mọ̀, ṣùgbọ́n dàbí ẹni wípé àwọn angle tí wọn ò mọ̀ yìí, tí wọn ò ní, tí làákàyè wọn ò lọ bẹ̀, ah, àwọn angle tó lágbára ni, àwọn angle tó lágbára ni. Kò sí ẹ bá a ṣe wò ó, èmi ò rófin Yorùbá Nation o, pa àjọ jókòó lé àjọkọ nǹkan kan pa ẹ̀ àjọkọ, ṣùgbọ́n ká fi làákàyè gbé, ká fọgbọ́n gbé, ká fẹ̀mí sùúrù gbé. A ṣe Yorùbá Nation yìí láti rí ọba kankan fín, àfọba tó bá dúndùn pé kò ń fẹ́ ba ìyá wa jẹ́, òun fẹ́ ta ìran wa yìí, òun ò sì dúró nídùú pé ilẹ̀ Yorùbá kò ní lọ síwájú, àwa tá a wà ń bẹ̀ ká ní lọ síwájú tá a jọ ọmọ Yorùbá. Kò sì dúró nídùú wípé kí Yorùbá Nation yìí pé kó bọ́ sí i, kàn mọ́ ṣiṣẹ́ tọ̀ pé kò ní ṣe é ṣe. Tá a sì mọ ọbẹ̀ yọ kan tí ń dàn wò yẹn lolúwo tìlúwo wọn àti mufti, tá a mọ̀ kedere tó gbéra ẹ̀ jáde, tó jẹ́ pé ariwo tá à ń palẹ̀, ariwo tá à ń pa, àwọn míì ń ṣépè, àwọn míì ń bu ní bàbá yìí fi ń change. Still náà kò change tán, kò change tó sì tún wà lára ẹ̀. Irú ọba yìí ń sìn yìí, tó bá ṣe fídíò lé lórí, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn kan tó ṣe ránkà dédé fún ẹ, àfi tó bá tó change, tó yí padà. Ṣùgbọ́n àwọn bàbá wa tó dáa, à sùúrù lọ̀rọ̀ gbà, á mọ̀ kẹ́ wọn ni. A ní bàbá méjì níbì kankan. Sílẹ̀ Haúsá láti lọ yan bàbá ni? Sílẹ̀ Ìgbò láti lọ yan bàbá ni? Àwọn bàbá tọ́lọ̀ ti yàn fún wa nìyẹn káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn ló sì ní Yorùbá Nation. Tí ọba yé Mass B TV kò yé dáadáa, àwọn ọba ló ní Yorùbá Nation o. Torí gbà tó bá délẹ̀ tá ń sìn yìí, àwọn ọba ni wọ́n kọ́kọ́ ró lágbára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pariwo bọ̀ wípé bí wọ́n ṣe yẹpẹrẹ àwọn bàbá wa yìí, Yorùbá Nation faramọ́ rárá. Yorùbá Nation faramọ́ táwọn aṣíwájú wa ń sọ ni tí wọn náà dẹ̀ ń gbọ́. Gbogbo ìyà tí wọ́n fi ń jẹ wá lórílẹ̀‐èdè yìí, kíyà ó dópin, ká ní ètò tó dáa, ká ní ètò tó dáa tó nítumọ̀, ètò tó dáńtọ́ tí ó fẹ́fọ̀ oníkálukú, tí ò ní sínú wípé olówó nìkan ilé tó fẹ́fọ̀. Ẹni ẹ̀ wo bí ẹ ṣe ń sọ orílẹ̀-èdè yìí náà, orílẹ̀-èdè tá a wà ń bẹ̀ yẹ wo bí ẹ ṣe ń ṣe, ẹ rí i pé àwọn ọlọ́lá ẹni ń fẹ́fọ̀, olówó ní ń fẹ́fọ̀, kò fẹ́fọ̀ àwa mẹ̀kúnnù. Ṣé bá tiwa máa bá a lọ ní táyé parẹ́? Ìgbà wọn bá bímọ, oyún inú tí wọn ò tí ì bí gan, ó ti ní dúkìá láyé.
Àwọn ọmọ wọn, dúkìá tí wọ́n jẹ lọ́jọ́ kú ti wà ńlẹ̀. Àwa táwa ń dìbò fún wọn, tá a járàlú gangan tí wọ́n ń ṣèjọba lé lórí, bámúbámú ni mo yó ni. Àwọn ọmọ pé bí ń pọ̀ mẹ́ẹ̀nì kọ̀ọ̀kan, bámúbámú ni ayó ní ìlú àwọn olóṣèlú. Kìí dàdé pé gbogbo wọn náà ní ọ̀dà. Ibi èèyàn 1 million bá ti wà, téèyàn 10 bá dáa, kí ni èèyàn 10 ràn ní 1 million inú àwọn yòókù títí tí ọ̀dà yẹn? Sọ ẹnìkan ò dẹ̀ lè dá a ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ti Yorùbá Nation tá à ń pariwo yín sí, ẹnìkan ò lè dá a ṣe. Mo fẹ́ kó yé wa dáadáa. Àwa tá a bẹ́wùlẹ̀ ti struggle yìí pé kọ́lọ́n kó kún wa kí Yorùbá Nation kó wáyé, àwa nìkan agbára wa ò ká. Gbogbo àwọn bàbá orí adé pátápátá, wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí i. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, àwọn olóṣèlú wa náà gbọ́dọ̀ fọwọ́ sí i. Àwọn tó jẹ́ ọ̀mọ̀wé láàrin ìlú gbọ́dọ̀ fọwọ́ sí i. Gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn olórí ẹ̀sìn kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọwọ́ sí i. Ìdí nìyẹn tèmi fi ń pariwo wípé Masbi ò nídìí láti máa bá ọba kankan jà. Ojú rere gbogbo wọn ìlà ń wá, ojú rere gbogbo wọn ìlà ń wá, kó sì tú kú mbẹ́ o. Bàbá ọba Ghandi ìsọba Fúlàní kì í sọba Bòròró o. Bàbá tó dúró ti Yorùbá síkúnsíkún ni, bàbá tó dúró nídùú kílẹ̀ Yorùbá kó tòrò. Èyí tó sì kan lèmọ́mù ọjà agbó tí ń pariwo bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Supreme Majesty ọba Ghandi ni mo ti ṣàlàyé yẹn. Wọ channel mi lọ sẹ́yìn dáadáa, ẹ lọ wọ àwọn fídíò tí mo ti ṣe lórí rẹ̀, ẹ rí ìtumọ̀ rẹ̀. Gbogbo tí ń fàjà gangan, tí ń kọ́ sí wàhálà, ibi tí ń wá, àwọn tó jẹ́ alákatakítí, alájàkú, àwọn tó jọ ń sùúrù, ẹ wo fídíò mi yìí lọ sẹ́yìn. Èyí bẹ̀yẹn wo fídíò ní máa fi bẹ̀yìn, máa fi forúkọ náà bá bẹ̀yìn, orúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam máa fi bẹ gbogbo yín, ní máa fi Jesus Christ bẹ gbogbo yín, ní máa fọ̀rọ̀ mi là bẹ gbogbo yín. Tó bá jẹun kálukú kó mú un bẹ́ẹ̀. Ẹ wo àwọn fídíò tí mo ṣe lọ sẹ́yìn, ẹ dẹ̀ tún wo fídíò yìí lọ pilẹ̀. Yorùbá Nation tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀sìn, ẹ rí wípé mi ìṣàyọnu sọ, kìí ṣe pé mò ń kàn ń sọ láti pé mò ń gba star. Èmi ọ̀sọ́ kẹ́nìkan kan mọ̀ mí o. Gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé mi ṣe ń ṣe pé kẹ́nìkan yìn mí o. Yèmí bíi báwo? Yèmí bíi báwo? Ṣé bá jọ ní Yorùbá ni? Ṣé bá jọ nílẹ̀ wa ni? Àjọ jà fún ni títí tájú àwọn fi gbà. Ẹnìkan ò ní yẹ ẹnìkan pé lágbájá ló ṣe, tàmẹ̀dù ló ṣe, gbogbo wa náà là á ṣe, àjọmọ yìnra papọ̀ ni. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ dáadáa táwọn tó bẹ̀rẹ̀ struggle yìí tí wọ́n ti ṣe sẹ́yìn, tí wọ́n sì tún ń ṣe lọ́wọ́, tí wọ́n sì tún láníyàn tó tún ń ṣe forward, a gbọ́dọ̀ bàjẹ́, a gbọ́dọ̀ dúró tì wọ́n tán pátápátá, ká dúró pátápátá tì wọ́n ni, ká wà pẹ̀lú wọn sínkúnsínkún, kí wọ́n wẹ̀yìn kún orí wa, kí wọ́n wọ ẹ̀gbẹ́ ọ̀tún kún orí wa, kí wọ́n wà láfíà kún orí wa, kí wọ́n wo wájú, ká wà wájú wọn bìbà, kọ́kàn tiwa náà wá balẹ̀. Ìgbẹ́nu bá ti kára wa, tá a ríra wa mú, tí àníyàn wa yéra wa, tá a sì ń tẹ̀lé, tá à ń fohùn kan sọ̀rọ̀, ìláfi mọ ráàmù bàbá wa ọba náà, àwọn náà ti rí i pé yes, ibi tètò yìí dé, ó di dandan káwọn kún àwọn ọmọ wọn, torí kò sí bá a ṣe lè dàgbà tó. Ẹ mọ̀jà tanra wa. Bàbá wa Professor Banji Akíntóyè ni, gbogbo àwọn professors yòókù ni, bàbá wa Chief Sunday Igboho ni, gbogbo bàbá Koiki Media, gbogbo oríṣiríṣi àwọn àtàjọ ń ṣe papọ̀ yìí, ọmọ la jẹ́ sáà bàbá wa kábíyèsí, ọmọ la jẹ́. Àwọn ẹbí gbogbo wa, ọjọ́ orí kọ́ là ń sọ yìí, àwọn ní ẹni ilẹ̀ Yorùbá. Ìgbà wọn bá ti wá rí tó ti hàn sí wọn wípé ẹnu wa ti kò dáadáa, gbogbo ẹ ti dúró sí, ẹ rí i pé ọwọ́ kan wọn, àwọn náà tún tún ara mú wípé ètò yìí gbọ́dọ̀ wá bọ́ sí i, ètò gbọ́dọ̀ bọ́ sí i, ńlá fi gbọ́dọ̀ múra kankan bá ṣe ń ṣe bọ̀ yìí, ká máa ṣe bọ̀ wọ́rọ́wọ́ tá à ń ṣe ni. Ohun wa ò gbọ́dọ̀ lé, ohun wa kò gbọ́dọ̀ lé, ìgbésẹ̀ wa kankan ò gbọ́dọ̀ lé. A gbọ́dọ̀ bá jàǹdùkú rìn rárá, a gbọ́dọ̀ sọ̀rọ̀ jàǹdùkú, a gbọ́dọ̀ múra jàǹdùkú, a gbọ́dọ̀ ṣe ìṣesí jàǹdùkú tí wọ́n fi wá máa rí nǹkan kan fi tag Yorùbá Nation wípé ara wọn náà kọ́ ni, ara wọn náà kọ́ ni, yẹn ń ṣe rédèrèdè káàkiri. Rò ní wáyé, Ọlọ́run rẹ̀ ní jẹ́ kó wáyé, Ọlọ́run ò ní jẹ́ kó wáyé. Wàhálà táwọn bàbá wa yìí ti ṣe ti kọjá bẹ́ẹ̀, wàhálà tí wọ́n ti ṣe lẹ̀ ọ́ kọjá bẹ́ẹ̀. Kì í ṣe wàhálà kékeré wọ́n ti ṣe sẹ́yìn. Kọ́lọ́n kó wá dé wàhálà tí wọ́n ṣe yìí, kọ́lọ́n kó bá wa dé ládé ni. Wàhálà tẹ́ tún wà lẹ́nu ẹ̀dì ṣe títí tuntun ò sinmi, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, tí wọ́n sì tún ń ṣe, tí wọ́n ń ṣègbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀ nílẹ̀ yìí ni lókè òkun, tí wọn ò lè sùn lórí ẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ tọ̀, tí wọ́n ń gbàdúrà tì í ńlá wọ ọmọ wàá sọ láwàá sùn táwa máa hanrun. Gbogbo ọ̀nà tó ń kálukú bá mọ̀ ní ó fi ran Yorùbá Nation lọ́wọ́.
Gbogbo ọ̀nà tó kálukú bá mọ̀ ní, ẹ má jẹ́ ká tara wa o. Bó ṣe pé kí wọ́n máa share fídíò, ẹ dákun tó lọ́mọ bẹ̀ mí etí ẹ bẹ̀yẹn kó share fídíò bọ̀ tí Yorùbá Nation, ẹ dákun mọ́ bẹ̀ lórúkọ náà bẹ́ẹ̀ máa bá wa share rẹ̀ jáde kó máa rìn jìnnà. Gbogbo àwọn tètò yìí ò yé, kó máa yé wọn yéké. Ẹ bá wa share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ share rẹ̀ ló tó lọ sórí Facebook, gbogbo àwọn Instagram, YouTube, gbogbo ẹ share rẹ̀ káàkiri. Mo bẹ̀ yín lórúkọ náà ọba títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ láti ìgbà yìí tẹ̀lé àmọ́ sọ́ọ̀sìn kẹ́ máa bá wa share rẹ̀ kó tó máa rìn jìnnà, àpé kó rìn jìnnà, ṣùgbọ́n kó tó máa rìn jìnnà dáadáa, kétò yìí ọgbà lé kó gboko kó gba gbogbo àgbáyé, kí wọ́n mọ̀ wípé yes, àwọn ọmọ Yorùbá àdákẹ́ o, a fẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí o, a fẹ́ dá dúró wọ́rọ́wọ́ o, láì síjà, láìsí wàhálà, láìsí fìtínà o, tí ó sì yẹ wá, yóò yẹ wá ni, kò ní yẹlẹ̀, tí ó yẹ wá ni, tí ó yẹ orílẹ̀-èdè wa. Kó tó tọdún kan, ọdún 2, Amẹ́ríkà ní London ní àjọmọ́ figagbága ni, kì í ṣe pa tìjà o, nípa ohun rere táwọn ṣe jáde. Yáà kọ̀ǹpútà ní electronics, gbogbo àwọn nǹkan yẹn, nǹkan ribiribi táwa náà mọ̀ ṣe jáde, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti ọ̀pọ̀lọpọ̀ àmọ́ wa wọ́n ti ń bá àwọn òyìnbó ṣiṣẹ́, wọ́n ti ń bó òyìnbó ṣiṣẹ́ pọ̀ kó tó bírù mi yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti lé experience káwa náà lò lórí ilẹ̀ tiwa náà, ká develop ilẹ̀ Yorùbá, ká develop ilẹ̀ Yorùbá pátápátá, kẹ́kàn wa kó balẹ̀. Àwa kan náà là á dìde, àwa kan lá bẹ̀rẹ̀ rẹ̀ o, a ti bẹ̀rẹ̀ o. There is no going back. Yorùbá Nation, Yorùbá Nation, no going back. À ń lọ ní o. Ọmọ Yorùbá gbọ́dọ̀ dá dúró, a gbọ́dọ̀ dá dúró. Dẹ́ mo fẹ́ kó yé wa dáadáa, mo fẹ́ kó yé wa. Wọ́n rí Nàìjíríà yìí tó o, Ọlọ́run jẹ́ wọn orí tó tọ́ra sì wá ń bẹ̀ náà báyìí. Kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi ebi yìí pa wá kú, kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi ìyàn pa wá kú, kí wọ́n fi lálàsẹ wa. Kọ́lọ́ ń jẹ́ wọn orí ṣe. Wọ́n wá rí Nàìjíríà yìí ṣe ọ̀dà, wọn ò rí Nàìjíríà yìí yanjú. À ń bá a lọ bá a ṣe ń bá a lọ yìí náà ń bàjẹ́ sí i. Nàìjíríà fẹ́fọ̀ wa kò fẹ́fọ̀ wa, kìí ṣe òun là ń sọ o. Ọmọ Yorùbá gbọ́dọ̀ dá dúró. Kìí ṣe pé gbà tí Nàìjíríà yìí ṣe ségesège ló bí no. A gbọ́dọ̀ dá dúró, a ti qualify láti dá dúró. Yá ilẹ̀ wa tóbi tó láti dá dúró, a pọ̀ tó ìran tó lè dá dúró, a ní ọpọlọ, làákàyè, ọgbọ́n, ìmọ̀ àtòye. Ẹ̀kọ́ òwe ni, ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ ni, ẹ̀kọ́ àwọn oníṣòwò ni. Ẹ dákọ̀ ẹ̀kọ́ kan, báńkì ní gbogbo ẹ̀ ni, kò sí tí ò pé lórí ọmọ Yorùbá nílẹ̀ yìí ni lókè òkun, àwa ń bẹ̀ ní digbí. Ẹ dárúkọ nǹkan kan tọmọ Yorùbá ò ní. Ẹ dárúkọ ọmọ Yorùbá. Ṣé iṣẹ́ ọlọ́pàá lánìí ò sí ń bẹ̀ ni? Ṣiṣẹ́ sọ́jà lánìí ò ṣe ni? Navy lánìí ò ṣe ni? Vigilante lánìí ò ṣe ni? Teacher lánìí ò ṣe ni? Doctor láàní ni? Ṣé nurses láàní ni? Sáwọn engineers láàní ni? Sáwọn bankers láàní ni? Sáwọn medialist láàní ni? Àwọn oníròyìn? Ṣé ẹ dákọ̀ọ́ṣẹ́ kan tí ò sí tí tìràn ọmọ Yorùbá ò mókè ń bẹ̀rẹ̀ pẹtẹ, tí èso ọmọ lẹ́yìn là ń sọfà, àwọn tí wọ́n jọ ọ̀gá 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 ọ̀gá, kí wàá dá ní ba ìran Yorùbá lẹ́rù? Kí la fẹ́ sọ pé ń ṣàlùbà wa? Kí la fẹ́ sọ pé àní tí tá a bá dá dúró tán tí ó fà nira fún wa? Ohun àlùmọ́ọ́nì ń bẹ ńlẹ̀ wa, ń bẹ ńlẹ̀ Ìgbò, ń bẹ ńlẹ̀ Haúsá. Ẹ wàá ní ẹ̀ ń sìn tiwa lọ́kàn wa. So láti dá dúró ó rọrùn fún wa, ìrọ̀rùn lọ́bádé, wàláhì tàláhì, ìrọ̀rùn lọ́bádé, yóò dẹ̀ ṣe ṣe. Wàhálà táwọn bàbá wa yìí ń ṣe, torí àìrú àwa yà nípa ń ṣe wàhálà, àwọn bàbá wa ní ẹ̀ ń síwájú ẹ̀, àwọn ẹ̀ ń ṣe struggle yẹn, àwa ń tẹ̀lé wọn ni, à ń tẹ̀lé wọn ni. Kọ́mọ̀sí mistake, kọ́mọ̀sí àìsè, à ń tẹ̀lé wọn ni, à ń tẹ̀lé wọn sókẹ́sókẹ́ ni. Gbogbo wàhálà tẹ́ ti ń ṣe bọ̀ látòrí àwọn bàbá wa Awólọ́wọ̀, torí bàbá wa ti sọ, wọ́n ti sọ rí kọ́mọ Yorùbá sì dá dúró. Àwọn àyàn òdẹ̀ kí ń sọ̀rọ̀ kọ́mọ̀ṣẹ́ torí pé wọn ò lé owó. Ètò bọ́mọ Yorùbá ṣe gbádùn lọ́wọ́ bàbá Awólọ́wọ̀, kọ́lọ́n kọ́ fọ̀rún kẹ́ bàbá wa. Gbogbo àwọn tó jẹ́ ìran Yorùbá, bàbá Táísọ́ láàrin gbogbo wọn pátápátá, ẹ̀rí pé àwọn yìí dúró nídùú wípé ìdẹ̀rùn ìdẹ̀kùn gbọ́dọ̀ bá ọmọ Yorùbá, gbọ́dọ̀ bálẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi túra kalẹ̀, a gbọ́dọ̀ túra kalẹ̀ o. Gbogbo àwọn ọba wa pátápátá láàmú ọ̀nà tá a máa fi ṣe fídíò, tá a máa rọ ọkàn wọn, tá a máa fi yé wọn wípé ètò yìí ti kọjá bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ wò wá ràn o. Ètò yìí ti kọjá bẹ́ẹ̀, àṣẹ wò ràn o, àfikún ó kún wa. Ibi tẹ́tọ̀ yìí dé ń sìn, àfikún wọn fọwọ́ sí, kún wọn fẹsẹ̀ sí.
Àfi kí wọ́n bá wa rìn ín, ìyẹn àgbọ́dọ̀ kọ́ wọn bóyá bẹ́lẹ̀ wọn ó ti rìn pẹ̀lú àwọn olóṣèlú kí wọ́n jọ ṣe papọ̀. Kápò onú òsì, kápò onú wàhálà yìí. Ẹ rí i pé tàwọn bàbá wa yìí náà la kólé ọkàn pé wọ́n ti gbàgbára pátápátá lọ́wọ́ àwọn bàbá wọn bá wọ́n kàn jẹ́ fi gọ́ẹ̀dì lásán ni, kò dàbí tíjọ́ òun. Pẹ̀lú ògùn Ọlọ́run yóò padà, àṣẹ ó padà, àṣẹ ó padà. Kìí ṣe pé ká yẹ̀yẹ́ ìjọba ní tá à ń sọ o, á balance ẹ̀. Ọba ló nílùú, àwọn ni wọ́n nílùú wọn, àwọn ni wọ́n nílùú. Ilé olóṣèlú ó sọdún 4 yóò kú òun bẹ́ẹ̀, yóò sọdún 1 yóò kú òun bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn, a gbọ́dọ̀ bà ètò yìí jẹ́, a gbọ́dọ̀ bẹ́wù lẹ́tì láti fi yé àwọn tí ò yé wípé ètò rere ní Yorùbá Nation. A gbọ́dọ̀ bètò yìí jẹ́ o, a sì gbọ́dọ̀ dúró ń doko yingin bì kankan, a gbọ́dọ̀ dúró ń doko yingin bì kankan o. Dẹ́ níbi fídíò Masbi TV, ó tún sọ ọ̀rọ̀ kan tèmi náà mú mọ́wọ́. Ó ní ọ̀rọ̀ bàbá wa His Imperial Majesty, bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa ẹni ẹ̀yẹ, Adékìlú Tòrò, ní bàbá mi àròsọ bí a ní Adékìlú Tòrò, Adékìlú dá àwọn ọmọ bẹ́ẹ̀ ti ń kí bàbá ọba láàrin yẹn. Ilé wọn ọ̀nà wa kò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ó ní ọ̀rọ̀ bàbá ọba ní kò tọ́ bọ̀ wọ́n dì pé mọ́sà àwọn ò ń jẹ́ létí tí ni. Èmi ọ̀bẹ o, má jẹ́ létí tí o, torí tá a bá sọ lọ́nà tó tọ́ fún ẹ tẹ́ ẹ kó o gbọ́, tó bá gbọ́ dédé, tó bá wá lò ní gbọ́, bàbá ọbẹ̀ mi ṣẹ́ rárá o, wọn rán mi ṣẹ́ o, á bẹ́ wúlẹ̀ tira dáadáa ni o. Torí gbogbo èyí tí mò ń ṣe wọ́n kàn ń là yí ẹ wípé bí Yorùbá Nation ṣe rí, ọ̀gá lọ jẹ́nu ìrìn àjò yìí, bọ̀wọ́ tó yọ yẹn, àwọn yẹn kù díẹ̀ káàtó. A gbọ́dọ̀ yẹ̀yà bàbá wa, à ń là yíra wa ni. Important of Yorùbá Nation, títóbi rẹ̀, ìwúlò rẹ̀, ohun rere tó lè máa bí fún wa, ohun bí rere tó lè gbé wa dé, òun lèmi ń là yí àwọn èèyàn kọ́ mọ́ dá confusion kalẹ̀ láàrin àwọn bàbá wa. Torí kò sí bó ṣe bú bàbá wa kan táwọn ọmọ wọn ò ní dìde. Ṣebí wọn náà lọ́ba ń lu ẹ, ọlọ́ba ń lu ẹ o. Àdúrà làádẹ́ ń gbà àtàwọn ọba tó fọwọ́ sí. Ìtorí èmi ọ̀jà fún pé bẹ́ẹ̀ ọba fọwọ́ sí kò fọwọ́ sí, bàbá bàbá wa ní ẹni sì jẹ́. Àwa láwa mọ ọ̀nà àwọn ètò tá a mọ̀ ṣe, ọ̀nà tá a mọ̀ rìn tí a fi pè àwọn bàbá wa wálé, àwa sì mọ kọ́ wà lọ́kàn wọn. Ààyè tó lẹ Yorùbá wà ní ọbọ̀ kòkòkò wọ́ wa, ó wù wọ́n. Ọgbọ́n làgbàlagbà fi ń jagun ni, ọgbọ́n ni àgbàlagbà ni wọ́n fi ń jagun. La gbọ́dọ̀ fi pọ́n wọn lé, a gbọ́dọ̀ yẹ wọn ká sì mọ̀ wọ́n ní bàbá wa. Mò ń padà bọ̀ wá.